Tó jẹ́ ìdàkejì dáadáa máa ń ṣẹlẹ̀, Ọlọ́run ní látara Kùránì wọ́n sì pa nǹkan náà rẹ, yóò sì dáadáa. Wọ́n lá Kùránì tá a gbọ́ láàárọ̀ ìláyè yìí, Ọlọ́run bùkátà wọn ṣàjò bíyà. Èyí tó ti bíyà ní bùkátà wa, Ọlọ́run bá mọ́jọ́ ó dìbànújẹ́ láéláé. Ọlá ànábì Muhammad, ọlá masha Allah la quwwata. Èyí tó kàn náà ni pé a fẹ́ bọ́ sórí ọpẹ́. Yorùbá ní ẹ̀kọ́ àlàyé ẹ̀rọ ìbínú sà. Wọ́n ní ọ̀rọ̀ tó bá bá ojú yóò bá imú. Tẹ́ǹtì tó lọ́n ta fún síwájú Aláàjì náà la fi ń dúpẹ́ yìí. Aláàjì wa fún wa owó tí ó tó owó. Mo fẹ́ gbowó ọpẹ́ tí ẹ pé yóò ṣe déédéé equivalent to insurance. Insurance náà ni pé ₦20,000. Ẹ má bínú. Èèyàn máa ń dúpẹ́ orí ó wà máa yí orí fúnra ẹni bẹ́ẹ̀. Alihamudulilayi kanzun ọpẹ́ tẹ̀ ń wò yẹn pẹ́pẹ́ ọ̀rọ̀ kan ní láàánú fàdàlà tí ò ní parun láéláé. Mọ̀kọ́lá márata nílé fèrè ẹ̀sìn ẹni tó bá dúpẹ́ ní orí àmọ́ yí oore fún. A ṣe musabata ṣe tí ó jẹ́ inú àwọn àdúrà pàtàkì nínú ìjọ tasawuf. Ọlọ́run èyí tá a fẹ́ ṣe lé ní kọ́lọ́n wọlá ṣí kàmẹ́rẹ́ Tijani. Ẹjẹ́ radiyallahu ta'ala anhu. Ọlọ́run jẹ́ lọ́wọ́ bá wọn wá níbi tó wà. Kọ́lá Sheikh Ibrahim Niyas. Ọlọ́mọsá yìí kí àdúrà náà lọ bọ́ ọmọ níbi tó wà. Ọlọ́ba bá Sheikh Muhammad Awwal bàbá lọ́sọ̀dì. Jẹ́ kó lọ́wọ́ bá ọmọ náà níbi tó wà. Ọlọ́ba bá Sheikh Muhammad Yusuf Ali Awwal mọ́sá jẹ́ lọ́wọ́ bá ọmọ níbi tó wà. Ọlọ́ba tó ń bẹ níkàlẹ̀ ọlọ́mọsá jẹ́ lọ́wọ́ níbi tó wà. Àwọn afáwà tí wọ́n lè di wa níbi mọ́sá ṣe wọn náà ní bàbá afáwà Al-Imam Al-Khalifa Abdul-Latif Abdulaziz. Bismillah.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
صلوا على النبي المصطفى.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على حبيب الوجود أشرف المرسلين إمام الأنبياء سيد الخلق سيد الخالق النبي محمد.
صلى الله عليه وسلم.
Ìdílé aláyọjá yóò bá Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Àmọ́ yìí pé lánàá ìdílé yìí ìdílé aláyọ̀ ni, òní ìdílé aláyọ̀ ni, ayọ̀ náà ò ní tán bẹ̀ láyé láyé. Oríṣiríṣi ọmọ náà ló máa wọ ọmọ mi àwọn àtẹ pé àkóṣìdé ni, àmọ́ ọmọ tó lọ ń bùn àwa tó yẹ pé Akóredé ni, ó ń bẹ ẹnu ilé ayọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run tó wá ní kó tó wá kó ayọ̀ náà dé, ajá dúpẹ́ fún Ọlọ́run. Lọ́dọ̀ tiwa Mọ̀lánà Sheikh Ahmad Tijani, bàbá ní ọmọ tẹ́ ẹ bá kó jáde pẹ̀lú Musabat Al-Aziri, ó ní ó ti ń bẹ nínú agbo àwọn ẹni Ọlọ́run. Bọ́ọ̀nù ọmọ tó bá wá dàgbà yóò máa gbé nǹkan rere, yóò máa gbé ṣe. Òun náà làá fẹ́ wá fi ṣe tàfíìs fọmọ. Kọ́nà kó bá a mú ládẹ́, kọ́nà kó bá a mú bá a. Ọlá àlùbáríkà Nabi Muhammad. Oore ìdùnnú tí ń kó bọ̀, Ọlọ́run ọba jọba àkálẹ́. Ọlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Láì nígbà àkókò. Jaba ya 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 jaba. Bismillahir Rahmanir rahim. Allahumma anta la ilaha illa anta subhanaka inni kuntu minas zalimin. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. وهو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. اللهم أنت أمرتنا بدعائك ووعدتنا بإجابتك وقد دعوناك أمرتنا فأجبنا كما وعدتنا يا ذا الجلال والإكرام إنك لا تخلف الميعاد. اللهم هذا الجود من عليك سكلان ولا حول ولا قوة إلا بالله العلي هذا الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Alhaji wa Kúnlé Pólì.
Bàbá ọlọ́mọ ìní.
Bàbá ọlọ́mọ ìní.
Ẹni ṣojú ò dàbí ẹni ṣe yìí.
Ẹni ṣojú ò dàbí ẹni ṣẹ̀yìn, bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọmọ mi ń pè mí lánàá.
Nígbà tí ọmọ ń pe bàbá lánàá.
Ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí pléènì lọ́dọ̀ àwọn.
Ó ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí pléènì lọ́dọ̀ àwọn ni.
Ọ̀nà mọ́.
Ó náà mọ́.
Ẹni wà lé o. Kúnlé Pólì wà lé o.
Kúnlé Pólì wọ́n bẹ́ẹ̀ lé.
Mo rí òun mi rí òun.
Wọ́n lè rí àwọn ẹ̀rọ àwọn ọtí ẹ bá ti rí wọn ti rí wọn náà nù.
Bọ́ ṣe wọ̀n ni kò ṣe mí.
Bẹ́ẹ̀ bá ṣe wọ́n ní kò ṣe àwọn bàbá.
Bọ́ ti kò ṣe mí. Nígbà máa rí Kúnlé Pólì.
Nígbà wọn ara wọn Aláàjì wa.
Ọmọ ẹ̀jẹ̀ ẹ̀kejì tá a ríra rèé. Alákọ̀ọ́kọ́ tí a ní kẹ́lẹ́ àríra fírífírí ni a ti ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ìní àrí ẹ̀kọ́ aníkúnlẹ̀ mu ni Ọlọ́run ti bá ti ṣé Kúnlé Pólì Ọlọ́run ti bá mu lé ní ìjókòó. Ọ̀rẹ́ bí ọmọ ìyá.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá.
Nígbà máa jọ ọmọ ìyá lọ́gbà.
Nígbà míì ọ̀rẹ́ á máa jọ ọmọ ìyá lọ́ngbà míì.
Ẹ̀rí ẹrú Ọlọ́run ọba kan.
Ẹ̀rẹ́ ẹrú Ọlọ́run ọba kan.
Wọ́n múra wọn lọ́rẹ̀ẹ́ múlẹ̀.
Wọ́n mú ara wọn lọ́rẹ̀ẹ́ múlẹ̀.
Wá ń yọ ọkùnrin ẹ̀ lẹ́nu.
Àìsàn wá ń yọ ọ̀rẹ́ ẹ̀ lẹ́nu.
Wọ́n ti dájọ́ ìgbéyàwó sójú.
Wọ́n sì ti dájọ́ ìgbéyàwó sójú ọ̀nà.
Ẹ̀rí wá dọkọ ìyàwó láàmú.
Ẹ̀fọ́rí wá ń dọkọ ìyàwó.
Ọdẹ orí.
Ọdẹ orí wá ń dọkọ ìyàwó láàmú, ó ṣe gángangan.
Ọjọ́ ìyàwó ló ti wà lọ́nà.
Ọjọ́ ìyàwó sì ń bẹ lójú ọ̀nà, kò sì ṣe é yẹ̀.
Wọ́n wá tọ́jú ẹ̀.
Wọ́n wá tọ́jú ẹ̀.
Wọ́n á ní kó gbádùn.
Wọ́n wá ní ó gbádùn.
Àtọ́lọ́wọ́ tó wá bẹ̀rẹ̀.
Nígbà tó lọ́wọ́ bó tún fi hàn ẹ̀ràn.
Ó di ilé oníyàwó.
Ó wá múra ó di ilé oníyàwó.
Àwọn èrò pé.
Àwọn èrò ti pé.
Ọ̀pọ̀ ọkọ ìyàwó sí inú ilé.
Ọ̀pọ̀ ọkọ ìyàwó sínú ilé.
Àti gbogbo àwọn èrò tó bá wá.
Àti gbogbo èrò tó bá wá.
Àwọn obìnrin ń ṣoúnjẹ lọ.
Àwọn obìnrin ṣóúnjẹ lọ.
Ọkọ ìyàwó wá sí sólò fẹ́ lọ tọ̀.
Ọkọ ìyàwó wá ní òun fẹ́ lọ tọ̀.
Ló bá bọ́ sẹ́kùlé.
Ló bá bọ́ sẹ́kùlé.
Ló bá bọ́ síbi tó ti ń dáná.
Ló bá bọ́ síbi tó ti ń dáná.
Ló ń bu èlùbọ́ jẹ.
Ó bá bu gbogbo èlùbọ́, ló bá ń bu jẹ.
Ló bá ń jẹ gbogbo èlùbọ́.
Ló bá ń bu gbogbo èlùbọ́ jẹ.
Òkìkí wá kàn bá wọn nù.
Òkìkí wá kàn bá wọn nulẹ̀.
Ẹ wá wọkọ ìyàwó.
Ẹ wá wọkọ ìyàwó.
Lọ́rẹ́ bá bọ́ ta.
Ọ̀rẹ́ bá bọ́ sa.
Ah, lòun náà bá kèlùbọ́ mọ́lẹ̀ mọ́jọ́.
Lọ̀rẹ́ náà bá bọ́ ló bá ń kèlùbọ́ bọ̀ ló bá jọ ń jẹ.
Ọlọ́yẹ àwa la jẹ̀bi o.
Ó ní àwọn alájẹbí o.
Kílẹ̀ bí wa.
Kílẹ̀ bí wa.
Tí wọ́n bá fẹ́ ṣègbéyàwó nídìí ilé wọn.
Tó bá fẹ́ ṣègbéyàwó nídìílé wọn.
Àbí káwọn di ẹyẹ fún tábà délé àná.
Àbí káwọn jẹ́lùbọ́ táwọn bá délé ìyàwó.
Ní gbogbo àwọn tó wà mẹ́bàá sì ń
Ní gbogbo àwọn tó kùn bá àwọn náà bá kùlùbọ́ jẹ.
Àti bàbá ìyàwó.
Àti bàbá ìyàwó.
Àti bàbá ọkọ.
Àti bàbá ọkọ.
Àti gbogbo àwọn tó ń dáná.
Àti alábàáṣe. Gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní jẹ́lùbọ́. Ló bá jẹ́lùbọ́. Látara kó fi bàṣírí ọ̀rẹ́ ẹ̀.
Olùrẹ́ àlè láṣìírí.
Ó fi bù ọ̀rẹ́ ẹ̀ láṣìírí.
Wọ́n á dùn.
Inú gbogbo wọn á ń dùn, wọn ò mọ ikò yẹn.
Ara ìyàwó, ara ọkọ ìyàwó bá yá.
Ara ọkọ bá yá.
Kúlẹ̀ pọ́lì.
Aláàjì wa Kúnlé Pólì.
Àṣẹ ọtí ẹni. Àṣẹ ilẹ̀ ni náà.
Àṣẹ ilẹ̀ ni náà.
Tí máa ń dúró ti ni.
Tí máa ń dúró ti ní.
Mélòó mélòó ọ̀rẹ́ tí ó
Mélòó mélòó ọ̀rẹ́ tí máa ń ṣe bẹ́ẹ̀.
Ṣé bó ríire tiẹ̀ ló bá lọ?
Ṣé bó rire tiẹ̀ ló bá lọ?
Kí ló akọ̀hún?
Kí ló wá kó ń? Jẹ́ kí n náà ṣe tèmi.
Tí ò bá mọ̀ mí ńkọ́?
Bí ò bá mọ̀ mí ńkọ́?
Tó bá ń bọ́ ti ọjà dé.
Tó bá yín pọ̀ tọjà dé.
Tó bá nìkan ní.
Tó bá ṣe nìkan ní.
Bá a ṣe jókòó yìí, ọ̀nà kẹta tó máa jókòó rè lórí
Bá a ṣe jókòó yìí, ọ̀nà kẹta tí wọ́n jókòó lórí ọmọ náà rèé.
Ọ̀nà kẹta.
Ọ̀nà kẹta rèé.
Tá ń sọmọ lórúkọ lẹ́nu.
Tí wọ́n sọmọ lóko lónìí.
Wọ́n ní borí bá ṣe tó ní tó fọlọ́wọ́.
Borí bá ṣe tó lówó ló ṣe ń fọ.
Yusuf ti kọjá bẹ́ẹ̀.
Aláàjì wa Yusuf ti kọjá bẹ́ẹ̀.
Láyé ó ti lọ.
Wọ́n ti lọ.
Ó ti gòkè odò.
Ó ti gòkè odò.
Wàláhì sọ́mọ́lá ilà sílẹ̀.
Billahi lazim.
Àti kò ní sẹ́ni kankan lè ṣe o. Àfẹnjọ́ bàjẹ́ máa yé lókun.
Kò sí tẹ́nìkan lè ṣe àfẹnjọ́ Aláàjì ò bàjẹ́ máa yé lókun.
Kò sọ́nà tí ó lè gbà.
Kò sọ́nà tí ó lè gbà.
Mo sọ bẹ́ẹ̀, mo ní kò sọ́nà.
Bàbá ló sọ.
Ó wá bá mi ní alúwà.
Ọwọ́ bá bàbá náà Wọ́n ní ẹni tó sàtì ẹ tí ó mú kò náà tí Àfẹ́ tó bá fẹ́ ré kọjá.
Wàláhì ẹni tí ó sàtì ẹ tí ó mú. Àfi tó bá fẹ́ sọdá.
Aláàjì wa Kúnlé Pólì, kò ní bàjẹ́ fún yín gbà kankan.
Ọ̀rẹ́
Ọ̀rẹ́ wa dúró ti pé tó bá yá ó yá náà nù. Ẹ ṣẹ̀ rí promotion ẹ̀ tí débi tẹ̀ ń lọ. Ẹ̀ ì débi ẹ̀ ń lọ.
Ẹ bá ṣe àmì.
Fáàrà lọ́rọ́ fi ń ṣe ń bọ̀.
Àpẹẹrẹ lọ́lọ́run fi ń ṣe fún yín.
Lílá sọ̀lá ti fàtì.
Lílá sọ̀lá ti fàtì. Tabaraka alladhi biyadihil mulk. Tabaraka, tabaraka alladhi biyadihil mulk wa huwa ala kulli shay'in qadir. Alladhi khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur. Alladhi khalaqa sab'a samawati tibaqan ma tara fi khalqir rahman min tafawutin farji'il basara hal tara min futur. Summa irji'il basara karratayn yanqalib ilayka al-basaru khasi'an wa huwa hasir. Walaqad zayyana samaa dunya bimasabiha wa ja'alnaha rujuman lishayatin wa a'tadna lahum azaba as-sa'ir.
Mo fẹ́ lò nẹ́ẹ̀nà nù. Adúpẹ́ fún Ọlọ́run bá. Ọlọ́run bá kira rẹ̀. Ó ní a'udhu billahi minash shaitani bismillahir rahmanir rahim.
Tabaraka alladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir.
Ó ní mímọ́ fún èmi Ọlọ́run ọba. Ọpẹ́ fún mi, àgbéga fún mi, ìdẹ̀ra fún mi, gbogbo títóbi mo gbé fúnra ara mi. Nítorí mi lọ́ba gbogbo tèmi ṣe nǹkan mi, gbogbo tí ń jẹ́ ìjọba ayé pátá àti tọ̀run, gbogbo tí ń jẹ́ ìjọba ọwọ́ mi nìkan ló wà.
Tabaraka
Gbogbo agbára ọwọ́ mi ló wà. Gbogbo ọwọ́ mi nìkan náà ló wà. Èmi ni mo níjọba lọ́dọ̀. Kò sẹ́ni kankan tó lágbára àfi èmi nìkan náà. Gbogbo ìjọba pátá àti sáà èmi nìkan náà ni mo ní. Njọ́ tẹ́ jẹ, njọ́ tẹ́ sọ, njọ́ tẹ́ rẹ́rìn, njọ́ tẹ́ jó, njọ́ tẹ́ banújẹ́, njọ́ tẹ́ jòkó, njọ́ tẹ́ nílé jòkó, njọ́ tẹ́ sùn, njọ́ tẹ́ nílò.
Ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur.
Alágbára ni mí, èmi lọ́ba aláforíjì lórí gbogbo nǹkan pátápátá, ọba aláforíjì ni mí. Ní tí màá foríjì alámòjúkò ẹlòmíì àti máa ṣe nǹkan máa pẹ́ lágbájá o, ó kùbi tí ó gbé gbà náà ní ṣé ti àbí tèmi kí n ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀.
Gbogbo ní ẹ ṣe gbọ́dọ̀ mọ́ ti bá ní kàkà tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Ní tí wọlé Ọlọ́run ní àbí mi ni tí ọlọ́fẹ́ bá mi dá lágbájá aláìdá ni ọ̀sẹ̀ ní Ọlọ́run ní ọ̀ṣẹ́ mi. Lágbájá tó bá sọ̀rọ̀ kò lè kú oore kò lè pẹ́ ṣe ọ̀run ti ẹlẹ́fẹ́ dàbí tèmi. Ṣe bí lọ́ba aláforíjì èmi ló mọ ti foríjì nígbà mo foríjì ẹnìkan lọ́tọ̀ àtọ́kọ̀ fẹ́ bínú sí. Mò ń kẹ́ nìkan lọ́wọ́ ni wọ́n sọ pé ní èwò ni wọlé fìyà jẹ́. Ẹ́ mò ń gbẹ́ nìkan gà wọlé pọ̀ fẹ́ rẹ̀ sílẹ̀, ṣé wọ́n ní ẹni àbí mi ni, ṣé wọ́n ló ń gbé àbí mi mo gà fẹ́ lóde.
Ayukum ahsanu amala.
Ètí tí ọlọ́wọ́ ṣe tó ń ṣe ní kékeré tó ń ṣe kékeré tí ò ráyè mọ́, tí Yusufu ò ráyè mọ́ yìí tó yẹ pé bí ẹ bá rí Ọlọ́run pé kàkà rẹ̀ ni mi àwọn ìgbà máa ń bá aládé mi ò ní kankan tó ti kárí ayé tó ní tí ò ráyè mọ́ bí ẹgbẹ́ ìkiri kò sí ń lẹ́sìn, ó tíráfù ń sìn, ó tún gbọ́dọ̀ ajé, ó tún bá bísínẹ́sì mi lọ àtijọ́ kò bí ẹni kan ó ká kiri nínú orí tiẹ̀.
Wa huwa al-azizul
Ṣé òun ni àbáyọ Ọlọ́run dalẹ́ àgbẹ̀ àbí bá gbé kan nígbà gbé tó ń sọ fún mi pé mi bàbá ìpínlẹ̀ gbé sí mi Ọlọ́run kò ti ṣe bó ṣe fẹ́ ṣe náà, ìwọ ní kò ṣe bá ṣe rí òṣè ní sọmọ yẹn méjì.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو الحسير.
Ó ní bẹ́ẹ̀ bá wo sẹ́mẹ̀ náà, bẹ́ẹ̀ bá wò ó, tẹ́ tún wò ó, tẹ́ tún wò dáadáa, ẹ ní rí àbẹ̀wò kan bẹ̀ yóò sùn ní wíwò, ojú yẹn ó sùn, ẹ ní lè wò mọ́ bí ìtàkọ́kọ́ mọ́, ẹ ní lè wo bí ìtàkọ́kọ́ bẹ́ẹ̀ tẹ̀ mọ́. Ìgbẹ́ bá rí oore kan lẹ́nìkan pé eléyìí máa da, ẹ bá tún rẹ́ lómi kẹ́tọ́ wájú wájú ara pé a kà máa jọra wọn lọ náà ni, kò ní í dàgbà, ẹ kà máa wò náà ni. Ẹ bá ti ẹ ní rí ẹ ní kó dọ́gba ẹ pé kí ni pẹ́lẹ́pẹ́lẹ́ ah ah ó ẹni yìí máa da, ẹ bá tún rẹ̀ kẹ́tọ̀ rẹ tó da jọ pé ah ah àti ìrètò kó ó da lẹ́ẹ̀kan, àmì lè rí ọ̀pọ̀ tó fẹ́ da jùlọ, ilé yìí máa àtúndì kan tó fẹ́ da jùlọ bákan ọmọ máa wọnú ara wọn lọ. Kúnlẹ̀ Pọ́lì, mo padà dé.
Alhaji wa Kúnlé Poli.
Ní orúkọ ọmọ fẹ́ jáde.
A fẹ́ gbórúkọ ọmọ jáde.
Lẹ́yìn ká gbórúkọ ọmọ jáde tí wọ́n ti tọrọ kò sí kankan mọ́ ìpínlẹ̀ àsìkò sí, àmọ́ kí n tó gbé orúkọ ọmọ jáde máa gba 100,000 lọ́wọ́ Kúnlé Pọ́lì nìkan.
Allah akbar.
Kí gbígbé dàbàdà yìí. Bẹ́ẹ̀ yẹn bá jọba tó fọmọ ìjọba lójú ẹ̀mí ẹ̀, oríire kan ni. Tọ́ bá ń pè yàn lọ́ba tó ń pè yàn ọba nìyí, tó ń pọ̀ mọ́ ẹ̀ náà ní ọba. Ọba di mélòó, ó di kìnnìkìnnì. Bí à ń bá ń jẹ́ Awal, tó bá tún wá bímọ, tó bá pè ó di Muhammad Awalu. Orúkọ ọmọ tiwa tèmi kò há, kò sì lè há láéláé.
Allahumma amin.
Aláàjẹ kan ṣe Ọlọ́run.
Àmín.
Orúkọ ọmọ tí a bí ní on the 28
Ọmọ wa tá a bí náà di 28 2020.
2020 Tí orúkọ náà sì ń jáde ní on the 27
Tí orúkọ náà sì jáde ní on the 27/8/2020.
Orúkọ ọmọ náà máa jẹ́ Muhammadu Yusuf.
Orúkọ ọmọ wa tòní yóò máa jẹ́ Muhammadu Yusuf.
Muhammadu Yusuf.
Muhammadu Yusuf.
Muhammadu Yusuf.
Muhammadu Yusuf.
Amjad.
Amjad.
Yusuf.
Yusuf.
Frisco.
Frisco.
Biso ni biso ni lédè tí ní biso ẹ kọ́ mi níyẹn ní Yusuf àti ẹ̀ka ní biso. Tó orúkọ ọmọ wa náà máa jẹ́ Muhammadu Yusuf.
Orúkọ wọn yóò máa jẹ́ Muhammadu Yusuf.
Amjad.
Amjad.
Yusuf.
Yusuf.
Kí ẹ ti pè é?
Frisco.
Frisco. Tó ẹ jẹ́ pé lẹ́ẹ̀kan sí Yusuf.
Yusuf.
Amjad.
Amjad.
Frisco.
Frisco.
Yusuf.
Yusuf.
Amjad.
Amjad.
Frisco. Bàbá ọmọ náà.
Orúkọ bàbá ọmọ.
Muhammadu Yusuf.
Muhammadu Yusuf.
Ṣe é rí pé ọ̀rọ̀ mi lè túbọ̀? Ṣe é rí pé ọ̀rọ̀ mi lè túbọ̀? Tí ẹ̀kọ́ làkọ́kọ́. Barista ìdán ti plẹ̀ mí lẹ́ẹ̀kan rí kankan. Ó ní Àyìndé bàbá Síkírù, Síkírù bàbá Síkírà. Ọmọ yìí nìkan kọ́ ní Yusuf máa kọ́kọ́ bí. Ó ti bímọ, ó ti bímọ. Kí ló wá mú náà pé kí Yusuf mo fẹ́ sọ mọ́ yìí? Mo fẹ́ sọ Yusuf. Ah, nítorí pé gbèsè ayé tiẹ̀ da, gbèsè ayé tiẹ̀ rẹwà. Yusuf kan kò parẹ́ rí láyé. Ẹ wo Yusuf ìtànà. Gbogbo wọn dìtẹ̀ tó wọ́n gbé nǹkan ìgbọ̀n tó, wọ́n gbé kun tìyí tó nǹkan kí ló bọ́lá padà já sí? Ó padà wá di olórí. Gbogbo àti ìdè wọn padà wá, wọn padà wá ń tẹríba fún gbogbo náà tó wọn tún yàrá lábẹ́ bọ́ọ̀ bá rí wọn ò lè jẹ. Ẹni bá dìtẹ̀ mọ́ Yusufu, bí ò bá rí kò ní lè jẹun.
Masha Allah.
Ẹni bá péré Yusufu láìda, bí ò bá rí kò ní lè mú mi. Ẹni bá kiri Yusufu ò wálẹ̀, bí ò bá rí ayé ń tọ̀ wọn ò lè dá. Gbogbo ẹni tó bá ní ọ̀sìn kan ṣe ámì lẹ́ẹ̀kan náà. Ọlá pé túnítúní mo fi ń ṣe gbogbo ìjókòó tó bá ti jẹ́ ìjókòó tó bá yẹn kódà máa ń túra ká ń bẹ̀ ni. Ọ̀rọ̀ pé tẹ́lẹ̀ tó wà bí kankan máa ń túra ká. Ọlọ́run ló rán mi bẹ́ẹ̀ bó ṣe gbìngbìn ìfẹ́ Ọlọ́run ló mọ bó ṣe ṣàárẹ̀ ọ̀nà kan náà lóye. Ọlọ́run o, ọmọ tá a kólé ní Muhammadu Yusuf Amjad Yusuf Kristo, Ọlọ́run bá a dá sí.
Allahumma amin.
Bá a dá sí.
Allahumma amin.
Ṣe ní Akóredé.
Àmín.
Oore tí ń bẹ kó tún rí fún alékún.
Àmín.
Ọlá tí ń bẹ kọ́lá máa lékún.
Àmín.
Àlàyé tí káyọ̀ ṣe tún máa lékún.
Àmín ya Allah, ẹ jẹ́ ká ṣáàmì.
Ọlá jẹ́ kan ṣo.
Àmín.
Ọlá lẹ́húlá.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Aláàjì wa, mo fẹ́ ka ó túbọ̀ àlùbáríkà.
Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ yìí o, ó ń gbọ́ yìí o.
Ó ń gbọ́ mi ọ̀kárí oníbàjẹ́ fẹ́ gbà kọ̀ọ̀kan àdúrà òyìnbó ti sáyé dẹ̀rọ ẹ wá níbi tẹ́lẹ̀ ní bàbá Nàìjíríà tó. Ọmọ yìí yóò ti ní àlùbáríkà, yóò tún jí bàbá ẹ lọ.
Allahumma amin.
Yusufu kó dàgbà kó lọ́wọ́ lẹ́yìn.
Allahumma amin.
Kí nǹkan kan máa ṣe.
Àmín.
Kó má kó kékeré.
Àmín.
Má kó rèwerè.
Àmín.
Ọlá àjẹ kan ṣe.
Àmín.
Gbogbo ẹ̀ bóyọ.
Àmín.
Ọlá ìwé sì tán.
Àmín. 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 Àmín.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.